Mò ń gbọ́ yín. Ó dà, kò burú. Mo ti gbọ́. Àmọ́ mo ṣáà fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ ẹ ti wà ń tà. Ó dàbọ̀. Ẹ kú ilé o jàre, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin àbúrò. Adédoyin Kúkọ̀yí lórúkọ tèmi. Ètò yín, ètò Ìmọ́dọ̀tun, òun ni mo mú wá fún yín. Ẹ ṣáà gbọ́ tí mò ń bá ẹnìyẹn sọ̀rọ̀ lórí aago lẹ́ẹ̀kan wípé òkú tí wọ́n sin, ẹsẹ̀ ẹ ti wà ń ta. Àṣàyàn ọ̀rọ̀ Yorùbá ni. Ẹ̀yin náà mọ̀ pé gbogbo nǹkan tí Yorùbá bá sọ, bó ṣe ní ìtumọ̀ ló ní àpẹẹrẹ, ló tún ní àfiwé pàápàá. Ẹsẹ̀ òkú tẹ́ ẹ sin, ó ti hàn níta. Ìtumọ̀ eléyìí òun ni pé nǹkan tẹ́ ẹ lérò wípé àṣírí, nǹkan tẹ́ ẹ lérò wípé ó wà ní ìkọ̀kọ̀ tí ẹlòmíì ò gbọ́dọ̀ gbọ́ àbí tí wọn ò gbọ́dọ̀ mọ̀ sí, ẹ̀ àwa ti gbọ́, àṣírí ti jáde, gbogbo ẹ̀ ti hàn kedere sójú aráyé. Ìyẹn ni Yorùbá fi máa ń sọ wípé òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ ẹ ti wà ń ta, tó já sí wípé kì í ṣọ̀rọ̀ àṣírí mọ́, ó ti hàn síta, ó ti wà ní gbangba. Àwọn àròjinlẹ̀ Yorùbá, àwọn ni wọ́n máa ń mú àwọn ọ̀rọ̀ báyìí, wọ́n máa ń mú jáde. Ṣíún ṣókí òun lọ́bẹ̀ oge. Ibi tá a máa fi ètò tèní tá a máa fi rọ̀ sí òun nìyí. Láti ṣe lọ́wọ́ Ọlọ́run, àdúrà tèmi sí ẹ̀yin olólùfẹ́ wa òun ní pé àti ojú tèmi àti ojú tiyín kò ní kàtúrí láyọ̀.